Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní Ọjọ́rú, ọjọ́ 19 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jehovah Nissi. Àkọ́sórí wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 14. Nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 14, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 31.
Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe odi sí wọn ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà tí ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàárín ọ̀wọ̀n iná àti ní àwọsánmọ̀, ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, "Ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn." Olúwa sì wí fún Mósè pé, "Na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn." Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Íjíbítì sì sá lù ú. Olúwa sì bì àwọn ará Íjíbítì ṣubú láàárín òkun, omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ, ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàárín òkun, omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì wọn. Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. Ẹsẹ̀ 31, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ísírẹ́lì sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe lára àwọn ará Íjíbítì. Àwọn ènìyàn náà sì bẹ̀rù Olúwa, wọ́n sì gba Olúwa àti Mósè ìránṣẹ́ rẹ̀ gbọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 15 wípé, Mósè sì tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ pẹpẹ náà ní Olúwa ni àsíá mi, Jehovah Nissi. Ọlọ́run ń jà fún àwọn ọmọ rẹ̀ nígbàkúgbà tí a bá lérí mọ́ wọn. Nínú ìwé Ìfihàn orí 12, nígbà tí Sátánì bẹ̀rẹ̀ ogun sí ọ̀run ní ọ̀run, Ọlọ́run ò mira, ó kàn jẹ́ kí Mákáélì olórí áńgẹ́lì yanjú ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n nígbà tí ó bá débi àwọn ọmọ rẹ̀, ó máa ń dìde láti gbèjà wọn. Ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 7 wípé, Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn ó jáde sí ọ ní ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Ẹsẹ̀ Bíbélì yìí sọ pé Ọlọ́run yóò mú kí àwọn ọ̀tá tó bá dìde sí ọ sálọ ní ọ̀nà méje. Nígbàkúùgbà tí ọ̀tá bá ń yọ àwọn ọmọ Ọlọ́run lẹ́nu, Ó máa ń dìde láti jà fún wọn. Ní àwọn ọdún sẹ́yìn, olórí tó jẹ́ ológun ní Nàìjíríà fẹ́ di ààrẹ tiwantiwa. Ó lọ bá àwọn ènìyàn aláwo kan, wọ́n sì sọ fún un pé ọkùnrin kan wà ní ilẹ̀ ìpàgọ́ Ìràpadà, ní báyìí ìlú Ìràpadà, ẹni tí àdúrà rẹ̀ kò ní jẹ́ kí ìyẹn di ṣíṣe. Olórí náà tó jẹ́ ológun wá pàṣẹ pé kí àwọn ọmọ ogun wá gbé mi. Ní ìgbà yẹn, nígbàkúgbà tí wọ́n bá gbé ẹnìkan, kò dájú pé ẹni náà yóò wà láàyè. Àmọ́ ṣá, mo ti mọ̀ nípa ìpinnu náà tẹ́lẹ̀, kí a má sì purọ́, ẹ̀rù bà mí. Mo jáde lọ láti lọ gbàdúrà ní òru náà. Lẹ́yìn tí mo yin Ọlọ́run fún ìṣẹ́jú díẹ̀, mo ní, "Olúwa, lórí ọ̀rọ̀ yìí." Ọlọ́run sì wí pé, "Má ṣe ìyọnu nípa ìyẹn, mo ti yanjú rẹ̀." Ní òwúrọ̀ ọjọ́ Ẹtì nínú ìsìn Ẹ̀mí Mímọ́, mo sọ fún gbogbo ènìyàn kí wọ́n kí ara wọn kú ọdún tuntun. Bí ó tilẹ̀ jẹ́ pé oṣù kẹfà la wà, mo ṣe bí Ọlọ́run ṣe pa á láṣẹ. Nígbà tí yóò fi di ọjọ́ Ajé, gbogbo orílẹ̀-èdè gbọ́ ìròyìn náà pé alágbára olórí ọ̀gágun náà ti kú. Ọlọ́run dìde láti jà fún mi, mi ò sì nílò láti gbé ọwọ́ tàbí ìka. Mo pàṣẹ ní orúkọ Jésù, ẹnikẹ́ni tó bá ń wá ìṣubú rẹ yóò ṣubú, yóò sì kùnà ní orúkọ Jésù. Àmín. Kò sí ìpinnu ọ̀tá kankan tí yóò ṣe rere lòdì sí ọ ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, kò sí ohun ìjà kan tí a ṣe sí ọ tí yóò ṣe rere. Bí a ṣe rí nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 17. Èyí rí bẹ́ẹ̀ nítorí Olúwa ni ààbò rẹ, òun ni Jehovah Nissi. Nígbà tí àwọn ènìyàn bá kó ara wọn jọ pọ̀ lòdì sí ọ, má ṣe fòyà. Dípò bẹ́ẹ̀, sinmi nínú Olúwa, ẹni tó jẹ́ olùpamọ́ rẹ tó lágbára, olùgbèjà àti ibi ìsádi rẹ. Gẹ́gẹ́ bí ó ṣe jà fún àwọn ọmọ Ísírẹ́lì tí ó sì ṣẹ́gun àwọn Amẹ́lẹ́kì nínú ìwé Ẹ́sọ́dù orí 17, yóò jà fún ọ, yóò gba àwọn ọmọ rẹ kúrò lọ́wọ́ ọ̀tá, yóò sì pa ohun gbogbo tó jọ tìrẹ mọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: Olúwa ni àsíá wa, Olúwa ni ààbò wa, òun ni yóò jà fún wa ní gbogbo ìgbà, gbẹ́kẹ̀rẹ lé e. Kókó àdúrà: Bàbá, mo dúpẹ́ pé ò ń jẹ́ àsíá mi tí ó sì ń jà fún mi. Ẹ ṣé o bàbá. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 30 títí dé orí 32 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Àpáta Ayérayé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.